Kú dédé àsìkò yìí, ẹ̀yin ẹyinjú Kristi. Mo mọ̀ pé bí Olúwa ti ń bẹ dáadáa mo bá yín. Nítorí náà, ọpẹ́ ni fún Olúwa. Gẹ́gẹ́ bí ti pọ̀rùn ṣíṣí náà mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhẹ Adébóyè. Nípa oore ọ̀fẹ́ Olùgbàlà, bàbá àti màmá wa yóò sin Ọlọ́run títí dòpin. Àmín. Àkọlé tá a gbéyẹ̀wò lẹ́ni ni oúnjẹ tí ń gbanilà. Lẹ́ẹ̀kan sí i, oúnjẹ tí ń gbanilà. Èní Ọjọ́bọ̀, ọjọ́ 5 oṣù Fẹ́búárì ọdún 2026. Àkọ́sórí wa la ó rí nínú Hébérù orí 10 ẹsẹ̀ 20 tó wí pé nípa ọ̀nà àrà tuntun àti ààyè tí ó yà sí mímọ́ fún wa àti láti kọjá aṣọ ìkélé nì, èyí ni níní ara rẹ̀. Bíbélì kíkà tòní la ó rí nínú Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 1 títí dé 24. Bíbélì kíkà tá a máa ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan tòní la ó rí nínú Lẹ́fẹ́ntíkù orí 24 títí dé 25. Orin wa tòní ní kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù? Ẹ̀yin ará, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí mímọ́ olùwẹ̀ ẹ̀ṣẹ̀ nù, àwọn tí wọ́n fẹ́ kọ́ lẹ́sẹ̀ rẹ̀, Olúwa wa fi yé wa. Wá tàn mọ́lẹ̀ sí kíkà náà. Jésù Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ padà, èèyàn mi. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣí kíkà tòní wípé nínú Bíbélì kíkà tòní, Ọlọ́run pàṣẹ fún Mósè pé kó sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n múra, kí wọ́n sì jẹun pàtàkì ṣáájú ìdáǹdè wọn kúrò nínú oko ẹrú ní ilẹ̀ Íjíbítì. Búrẹ́dì tí wọ́n jẹ kò ní ìwú àkàrà nínú, ẹran náà sì jẹ́ ti àgùntàn tí kò ní àbàwọ́n kankan. Oúnjẹ yẹn jẹ́ àpẹẹrẹ oúnjẹ alẹ́ Olúwa tí Jésù jẹ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí ó tó fi ẹ̀mí rẹ̀ rúbọ láti gba àwọn tí ó gbàgbọ́ là kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀ wọn. A pè oúnjẹ ọ̀run yìí ní ara Olúwa lónìí, a sì ń jẹ́ láti rántí Olúwa wa Jésù Kristi gẹ́gẹ́ bí ó ti pàṣẹ nínú Lúùkù orí 22 ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 20. Nígbà tí a bá ń kópa nínú jíjẹ ara Olúwa, à ń jẹ́ ní àmì àpẹẹrẹ ara Jésù Kristi, àgùntàn Ọlọ́run tí kò lábàwọ́n, a sì ń mu ẹ̀jẹ̀ rẹ̀. Oúnjẹ àtọ̀runwá yìí mú ìbùkún ńlá àti ìgbàlà bá àwọn tí ó jẹ nítòótọ́. Jíjẹ ara Olúwa nítòótọ́ àti pẹ̀lú ìmọ̀lára ó ń fún ọ lágbára láti ní àṣẹ nínú gbogbo àgbègbè ayé rẹ̀. Nígbà tí àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn bá fẹ́ dira fúnra wọn, wọ́n sábà máa ń wá láti jẹ ẹran àwọn wúńdíá kí wọ́n sì mu ẹ̀jẹ̀ wọn. Nítorí wọ́n mọ̀ pé agbára ńlá wà nínú jíjẹ́ mímọ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tí à ń jẹ ní tábìlì Olúwa ni ẹran àti ẹ̀jẹ̀ ẹni mímọ́ ti Ísírẹ́lì, gẹ́gẹ́ bá ti rí nínú Àìsáyà orí 43 ẹsẹ̀ 3. Olùfẹ́, ó yẹ kí o mọ̀ pé gẹ́gẹ́ bí ara Olúwa ṣe ń mú ìgbàlà wá, bẹ́ẹ̀ náà ló lè mú ẹ̀rù àti ìparun wá fún ẹni tó bá jẹ́ lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bá ti rí nínú Kọ̀ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 30. Àwọn tí ń jẹ́ lọ́nà àìtọ́ ni àwọn tí kò tí ì fi ayé wọn lé Jésù lọ́wọ́, tàbí àwọn tó ti jẹ́wọ́ pé Jésù ni Olúwa àti Olùgbàlà wọn, ṣùgbọ́n tí wọ́n sì ń dẹ́ṣẹ̀ ní ìkọ̀kọ̀. Àpẹẹrẹ ni Júdásì tí ó di ẹni èṣù nígbà tó jẹ ara Olúwa pẹ̀lú ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. Èyí la lè rí síwájú sí nínú Jòhánù orí 12 ẹsẹ̀ 4 títí dé 6. Èyí sì yọrí sí ìparun rẹ̀ gẹ́gẹ́ bá ti rí nínú Mátíù orí 27 ẹsẹ̀ 3 títí dé 5. Bí o bá ṣì ń dẹ́ṣẹ̀, jọ̀wọ́ rí dájú pé o ronúpìwàdà kí o sì fi gbogbo ayé rẹ lé Jésù lọ́wọ́ lónìí. Ṣíṣe bẹ́ẹ̀ máa fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun gẹ́gẹ́ bá ti rí nínú Kọ̀ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Yóò sì jẹ́ kó di ọmọ Ọlọ́run kí o lè gbádùn gbogbo ìbùkún tó ń bọ̀ láti jíjẹ oúnjẹ pàtàkì yìí. Ẹ̀jẹ̀ Jésù fún wa ní ìṣẹ́gun lórí ọ̀tá wa gẹ́gẹ́ bá ti rí nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Ara rẹ̀ náà kò dá wa nídè nìkan kúrò nínú ọ̀nà parun, ó tún mú wa wọ inú ọ̀nà tuntun àti ìgbé ayé ìgbàlà gẹ́gẹ́ bá ti rí nínú àkọ́sórí wa tòní. Mo sọ ní àṣẹ pé ìwọ yóò dájú pé o rí ìrírí ìgbàlà gẹ́gẹ́ bí o ti ń kópa nínú ààyè àti agbára Ọlọ́run ní tábìlì ara Olúwa. Kókó ọ̀rọ̀ tí bàbá wa ní ká gbéyẹ̀wò ni pé ara Olúwa jẹ́ oúnjẹ àtọ̀run wá tó ń dáni nídè tó sì ń fúnni ní ìṣẹ́gun. Ara Olúwa jẹ́ oúnjẹ àtọ̀run wá tí ń dáni nídè tí sì ń fúnni ní ìṣẹ́gun. Gbogbo ohunkóhun tó bá lè máa jẹ́ ìdíwọ́ fún wa láti má lè jẹ communion tó jẹ́ oúnjẹ ara Olúwa, á jẹ́ pé nǹkan náà jẹ́ ohun tó lè dá wa dúró láti wọ̀jọ̀bọ̀ ọ̀run tí Jésù bá dé nísìnyí. Kọ̀ràn tó máa fi sọ pé èmi ò dá tó láti jẹ oúnjẹ ara Olúwa o, èmi ò yá ní lọ fún communion. Ó sàn ṣe kó padà sẹ́sẹ̀ Jésù kó tún fàyè rẹ̀ fún Jésù. Nítorí pé tó bá sá fún oúnjẹ alẹ́ Olúwa títí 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 títí, ọjọ́ kan Jésù á dé. Bí ìjọba ọ̀run ò dẹ̀ tí ì dé, tẹ́lẹ̀ mi bá gbà á, Ìjọba ọ̀run tiwa ti dé nìyẹn. Ihunkíhun tó bá mú ẹ sá fún àti jẹ oúnjẹ alẹ́ Olúwa, á jẹ́ pé nǹkan náà lè dá ọ dúró láti rí ìjọba ọ̀run wọ̀. Ó wá yí padà padà sẹ́sẹ̀ Jésù. Gẹ́gẹ́ bá ti máa jẹ oúnjẹ alẹ́ Olúwa lé èní tó jẹ́ ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù February, ní orúkọ Jésù yóò bá wa lára mu. Gbogbo ohunkóhun tó bá mú ọ má lè jẹ oúnjẹ alẹ́ Olúwa, á jẹ́ pé ó lè dá ọ dúró láti rí ìjọba ọ̀run wọ̀. Ìjọba ọ̀run sì ní èrè onígbàgbọ́. Àdàkọ ronúpìwàdà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o, àwa dúpẹ́. Ẹ wá ràn wá lọ́wọ́ láti máa bá yín rìn títí dópin. Gbogbo ohun tó lè máa dá wa dúró láti má lè jẹ oúnjẹ alẹ́ Olúwa, tó lè mú wa kùnà ìjọba ọ̀run tí ẹ bá dé nísìnyí, Olúwa gbà á kúrò lọ́wọ́ wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin ará, ìjẹ́ ẹ̀yin ti dé káàmpù? Ẹ sọ fẹ́yàn kan kó sọ fẹ́yàn kan pé Jésù ń dúró de lọ́la o. Ọ̀la Holy Ghost Night 6 February. Ẹ má ṣe wò nílé nìkan o. Ẹ gbìyànjú láti wá sí Redemption City tí àwọn kan mọ̀ sí Redemption Camp. À ń máa retí yín. Kí Jésù kó wà pẹ̀lú yín, Olúwa sì ṣọ́ àlọ́ àtàbọ̀ yín. Bí Olúwa bá fàpàdàbọ̀ rẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí i, a ó máa gbéyẹ̀wò lọ́la pé bójútó òmìnira rẹ apá kìíní. Lẹ́ẹ̀kan sí i, bójútó òmìnira rẹ apá kìíní. Àmọ́ títí dọ̀la, àbọ̀ ló dà.